Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tèmi yé mi mo tẹ̀lé ọba Lámídì Adéyẹmí. Tèmi máa yé mi mo tẹ̀lé Lámídì Aláàfin. Tèmi máa yé mi mo tẹ̀lé ọkọ Fọláṣadé ọkọ Mámúnà. Tèmi yé mi. Ọba ṣíjú àdé o, ẹ̀kú àdúró tàbábọ̀ tèmi yé mi. Ṣolú Aládé, Kábíyèsí, ọba Ṣolú Aládé mi, ọba Muhammadu, Balógun, lórí bíbí ní Balógun, olùtọ́lú ọ̀fùgbẹ́dẹ́ aládé, Kábíyèsí, mo kí ọ kí iye bàbá mi dáadáa. A máa júnà, a máa jí ló ṣe lọ́lá kò wọ́n mọ̀ lójú ṣẹlá. Tèmi yé mi mo tẹ̀lé ọmọ lọ. Tèmi yé mi. Tèmi yé mi mo tẹ̀lé ọmọ lọ. Bóyá oṣù ọ̀tún kì í oṣù yìí. Bàbá o.
Kí ló dé? Ẹ fọmọ́lẹ̀, kí ló dé?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.